Jaiye has dissociative identity disorder.
Láyé láyé yín, ẹ má pè mí ní Jaiye mọ́, Jamal lórúkọ mi.
So you forgot my birthday? You slept off?
Alẹ́ àná mo ẹ̀ṣẹ̀ sùn láti.
Kò lè ṣì máa ń láwọn àlákàlà tó máa ń lá.
Gangan nìyẹn já paint. Mr. Jamal ṣe wà ókè.
I don't understand. Ṣé ń gbá lára ẹni? Wọ́n tó serve breakfast ṣùgbọ́n.
Have you ever lost someone so dear to you?
Ṣé nǹkan tó ń fà tí ó ti kó sí brain ẹ?
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní fa sìgá?
Ó dà pé èèyàn kan stop. Mo rò pé èèyàn máa pretend láyé mi, mo rò pé gidigidi gan.
What is my daughter doing here?
You're so manipulative. You planted your so-called daughter into my company as a saboteur.
Kí ló ń ṣe ní ọ́fíìsì mi?
Pack àwọn fáìlì yẹn.
Wọ́n ní pé ó ní altar. Bóyá kẹ́ yọ wig orí yìí o, because àìkú orí yìí ti ń ṣe overheating báyìí. Kí ló ṣe yín tẹ̀lé understand simple English?
Bí ṣe ń lékun sí ẹ ló ń léjò sí ni.
Jamal, ìwọ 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 tẹ̀.
Tó bá jẹ́ ìran níṣẹ́ yìí sá.